Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Justice we shall get, inshallah. Ṣe rí ẹ̀yin fans mi tẹ́ ń sọ pé kí n dákẹ́ lórí ọ̀rọ̀ Kàrímọ́, ó máa tó stage kan tí Kàrímọ́ máa kọjá yẹn sí.
Bọ́dá láti ẹ káàsán. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín náà, ẹ kú orí ẹ má tiẹ̀ mẹ́nu débẹ̀. Wípé bó ṣe ń drag ẹ̀, gbogbo àwọn tó ń ṣàìdí ẹ̀ náà ti ń drag ẹ̀, wípé kò tiẹ̀ sí lọ́dọ̀ yín. Ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ kí yín yẹn náà pé ẹ kú oríire, wípé kò tiẹ̀ sí lọ́dọ̀ yín. Ah, inú gbọ́ láti àná nínú tèmi ti ń dùn ó, bí àánú títí yóò dùn ó inú mi. Ah, ẹ àmì àmì àmì.
Inú gbogbo wa dẹ̀ máa dùn.
Bó ṣe ń ṣẹ̀sí ẹ̀ yẹn tí gbogbo wọn ṣe fi ń ṣẹ̀sí, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí yẹn ni. Ẹ jẹ́ ká máa bá ṣòwò wa lọ.
Because
Ẹ má sọ pé mọ́.
Òun náà ni mo Àsìkò ayọ̀ tí nílẹ̀ wà yìí tẹ̀dẹ̀ máa di ayọ̀ yẹn délẹ̀ lágbára Ọlọ́run.
Kí n tún má sọ̀rọ̀. So kí n má tún sọ̀rọ̀ àbí?
Ẹ má sọ̀rọ̀, IJK máa bá ṣẹ́ rẹ lọ.
Kàrímọ́ nìkan lè rí ni, àwọn míì wà tó ju Kàrímọ́ ọ̀tá sọ̀rọ̀ láì gbà. Ẹ ṣe pọ́ ti gé tí ilẹ̀ má gbọ́ ọ̀rọ̀ wọn. Ẹ fọwọ́ ṣe.
IJK máa bá ṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ dùn mọ́ wáyé.
Ẹ má sọ̀rọ̀, ẹ má wọrí, àwa máa máa sọ̀rọ̀ fún yín.
Ó yẹ máa bá kí ni ẹ má sọ̀rọ̀ ẹ̀ ta ni iṣẹ́ yẹn rí ni.
Ẹ̀yin ẹ má sọ̀rọ̀ rárá. Ẹ fi ọ̀rọ̀ lẹ̀.
Ẹni tó pẹ́
Tó bá ṣe ń gbé wá, a máa fún sáìsì.
ní àtàná làwọn tó ń àwọn tó ń jà, àwọn tó sá lọ sọ́dọ̀ ẹ̀ ní gbogbo wọn ti tó ti ń bu Tó ti ń bu.
Ẹ̀yin ẹ má sọ kankan. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ó ń ka lára. Àwọn ẹ má wọrí,
Àkíṣe ẹ máa pàtẹ́ fún màá yẹn lánàá, lẹ́ṣọ̀ kan ṣe lánàá, ẹ pàtẹ́ fún màá yẹn. Aláì.
Mo rí mọ́mí Akínsànyà.
Ẹ̀kọ́ tẹ̀mí tẹ̀mí wá.
Ẹ hold on, hold on, Alabama. Mọ́mí Akínsànyà, mo rí yín lórí platform kan. Ẹ ṣé gan, mo really appreciate yín. Mo rí yín ní orí platform kan, ẹ ṣé gan. Lórí platform Mọ́mí Coffee, ẹ ṣé gan. Mi mọ̀ pé ní voice báyìí, you have the voice. Thank you very much. Mi ò mọ̀ pé tán bá provoke yín báyìí, ẹ lè sọ̀rọ̀ tó tó yìí. Mi ò mọ̀. Àfìgbà tí mo rí tẹ́ ń sọ, mo ní ah, wọ́n máa ìyàwó daddy. So ìyàwó daddy náà sọ̀rọ̀. Ah, mi mọ̀ pé máa ń bínú báyìí.
Ó sọ yáàtì.
Ah.
Ó sọ bótò.
Mi ò mọ̀ o.
Àjọ wà ní àná yẹn.
Irọ́ ni.
Àná yẹn a lọ ṣe nǹkan, ó rẹ̀ wá, èmi ń sùn.
Mo ní ìyàwó daddy náà ń para báyìí. Ah.
Àwọn téèyàn bá kàn láràn, ó ń bára.
Mo rí pé wọ́n ti yẹ provocation, mo rí pé provocation náà fi sọ̀rọ̀.
Ó wà provoking because gbogbo àwọn tó gbogbo a lot of àwọn tí wọ́n ń tẹ̀lé olórí burúkú yẹn, nitwits ni wọ́n. Ọlọ́run, wọ́n ò ní nǹkan kan tí wọ́n ń pè ní orí. So ọ̀rọ̀ yẹn ló wá bínú, ló fi bẹ̀rẹ̀ sí bọ́, ló fi bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nípa ẹni yẹn. Òye yìí tẹ̀tí ọba gbọ́ èpè tí wọ́n ń ṣẹ́, ṣùgbọ́n ẹyọ mẹ́rin péré ní èpè o.
Ẹ hold on, bàbá Prince, ẹ hold on.
Ẹyọ mẹ́rin òun ni èpè, torí ẹ̀ làwa ò ṣe gbọ́dọ̀ pẹ̀lú ọ̀bọ jáwùrà.
Ah, ẹ ṣe gọ́sà.
Ẹyọ mẹ́rin ni èpè.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ṣẹ́ èpè, ẹni tó ṣẹ́ á lọ bá ẹni tí wọ́n ṣẹ́ fún. Tẹ́ni yẹn bá hùwà èpè.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ni yẹn ò bá hùwà èpè, á padà bọ̀ wá bá ẹni tó ṣẹ́. Ẹni tó ṣẹ́ tó bá lájẹsára, á bọ́ sọ́wọ́ ọ̀tún.
All right.
Tó bá lájẹsára, á bọ́ sọ́wọ́ òsì.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
Láti wọ ó hùwà èpè àti gbogbo àwọn tó wà nínú gúrùpù yìí, èmi ò rẹni tó hùwà èpè nú wọn.
Ẹ ṣé gan sà.
Ṣùgbọ́n ẹ jẹ́ kan máa ṣe àwọn òbí tó máa gbé dé.
Ẹ ṣé. Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ẹ máa bẹ́tò bọ̀.
Thank you, sir. Yeah, Prince.
Yà láti Máa wòran jẹ ẹsẹ̀ lèmi bá kí ẹ máa jọ ọ lójú ni.
Ẹ ra sà.
Ta ló tún fẹ́ kú tó tún fẹ́ jọ lójú mọ́ tó o ní láti máa dá lóhùn? Ẹni tó bá ń ṣe ìrìjẹ́ kó máa dá nìkan jáde sí ọjà ẹ̀. Àwọn kan tó ti fún lésì ẹ̀ dáadáa lánàá lórí ṣọ́ọ̀tì yẹn. Ọgbẹ́mi ẹ̀ náà tiẹ̀ náà gbóná, ọmọ àlè ní ara sílẹ̀ máa ti ṣe tí ẹ bá dá lóhùn ọkùnrin wọ́n ti.
Ẹ ṣé gan.
Àwọn tó máa dá lóhùn á máa dá lóhùn.
Ẹ ṣé gan.
Wọn ni wọn tí ò ní láárí.
Ẹ ṣé.
Àpò gbogbo èèyàn káàkiri.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ̀hẹ́n. Now, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní Mr. Yomi Fabiyi pé wọ́n wà ní police station right now. Mama D, newscaster mi, kí ló rí mú bọ̀? Mama D.
Hello, bọ́lá láti ẹjọ́ tó lọ. Ẹ káàárọ̀ everybody. Mo wà lórí platform Yomi nísìn ní live. Gbà tó bọ́lẹ̀ tó fẹ́ wọ kíní ìsìn, wọn ní kó pa fóònù ẹ̀. Ó ń pè lọ́wọ́ officer yẹn pé ǹjẹ́ òun dé, òun submit petition or not. Officer ní yes, pé bẹ̀rẹ̀ kó pa cellular, pé kó wọlé. Ó fi wọlé, pa cellular. Ó wà ní pàǹtí báyìí bí yẹn bá yín sọ̀rọ̀.
Pàǹtí ò ní pàǹtí wa o. Kán mọ nǹkan tó ń ṣe o. Kán má try láti mess up pẹ̀lú Yomi o. Tá a bá ń jà bí ti kákúkọ o.
Bọ́lá láti ẹjọ́ tó lọ. Kíní kan tó ń concern mi ní as at now that since yesterday or before yesterday, tó ti detain boy Adémọ́lá yẹn. Mi ò mo bá sister Confisọ ọ ní legal team gbé gbèsè adé ń gbọ́ ní fìhàn fọ pé legal team ò mú lọ́ọ̀yà kankan ò lọ síbẹ̀ láti petition àbí kọ́ sí government ya any action.
Wọ́n lè lọ máa gbọ́ Makanaki, wọ́n lè lọ ká má mọ̀. Ó ti yẹ ó dìgbà tá a bá bá ẹni tó súnmọ́ legal team sọ̀rọ̀ nìyẹn ló lè fún wa lọ update. And nǹkan tí ara nǹkan tí mò ń sọ nìyẹn. Tó bá yẹ pé public ní case yìí wà, ẹ ní nídìí gbogbo nǹkan tá a nídìí, nítorí pé case yóò sí public, nobody give us update. Tó bá yẹ pé public ló wà ní, bóyá Bukky Jesse á ti fún wa lọ update, bóyá Mr. Muiwa á ti fún wa lọ update bẹ́ẹ̀. Nítorí pé kò sí lọ́wọ́ public, ọwọ́ family ló wà. Ṣe ti rí ibi tá a ti short of, àti a wà short of information, a wà short of information. So irú tẹ̀ ń béèrè yìí, irú àwa tá a jẹ́ host, ó yẹ kán ti pè wá. Wọ́n mọ̀ pa máa bọ́ta wá ṣe show. Whoever tó bá wà ní charge, ó yẹ kán ti pè wá pé láti o, ẹ sọ fún àwọn colleague yín o, nǹkan báyìí ni o, ẹ ṣe pé kọ́ńfì o, ẹ pé gbá o, ẹ pawó o, ẹ pé kòkó bàbá sásun. So bó tẹ̀ jẹ́ speaker kan ni wọ́n pè, ó máa update àwọn tó kù gbàngàn, but wọn ò ní fún wa ní information. Wọ́n á ní everything underground, underground ló jẹ́ kí gbogbo wa máa wá doubt wọn. A wà short of information. Ẹ̀ ní bínú ní ẹ̀yin èèyàn wa, we are short of information. Mo rò pé mo make sense, Makanaki.
You are right, but ẹ wà right, but ẹ can make any action right now because many platform tí mo.
Ẹ̀yin comment section, am I making sense? Kí ló wí?
Àwọn tó ń bú Yomi gangan ní ìsẹ́ni platform ọ̀hún láti support Yomi anyhow pé nǹkan step tó gbé yẹn is a good step. Why tí mi ò Ògúnfe ó fún ma lọ máa petition ẹ pé kó má gbé àdúrà àdẹ ní àlísìlẹ̀ ọ̀dẹ sọ àmàṣèdúró kẹfì confam bóyá nínú àwọn legal team bí wọ́n ti lọ síbẹ̀ láti confam pé àwọn náà wà interest lórí case yẹn. I didn't know anything about it as at now.
All right.
Makanaki, ẹ káàsán o, ẹ káàsán everybody. Mo rò pé ẹwà bíbá ní iṣẹ́ ìjẹta kan ìbádàrà tí ò wà lánàá. Ó dàbí pé Mr. Ọláṣẹ́ ni wọ́n sọ nǹkan tó similar sí kọ́tẹ́ ń béèrè yìí. Wọ́n láwọn legal team wá ń ṣiṣẹ́ lórí ẹ̀, so ó lè jẹ́ kan tó yẹ pé wọn ò fẹ́ sọ síta, ẹ understand.
Ìyẹn náà ni mo sọ pé wọ́n ń ṣiṣẹ́.
According to Mr.
Wọ́n lè má rí wọn.
Ní ọjọ́ Monday.
Ok, lánàá gan mo wà lórí platform Mr. Mrs Comfort, àwọn náà mention nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ pé wọ́n ní táwọn wèrè yẹn ń sọ pé ọ̀ bàbá ọ̀ lọ síbẹ̀ bẹ́ẹ̀ ó lò ní belief from because wọ́n pọ̀ jù wọ́n lọ.
Ẹ bọ̀ tó bá jẹ́ pé wọ́n lọ síbẹ̀, wọ́n ti fi ọmọ yẹn lẹ̀, wọ́n ti lọ síbẹ̀ nìyẹn tó fi detain ọmọ yẹn. Ẹ understand? Because tó bá pé wọ́n lọ síbẹ̀, èyí tí ọmọ yẹn fi wà ń bẹ̀ yẹn tí wọ́n ti mọ̀ pé wọ́n ti petition àdúrà yẹn, olóṣì dàrósà yẹn kò bá ti lọ gba ọmọ yẹn bọ́tẹ́ lọ́dà bọ́lá pé wọ́n ti lọ síbẹ̀ ní wọ́n fi detain ọmọ yẹn.
Lágbára yẹn fi pọ̀, lágbára yẹn fi suppress, àbí ló fi suppress.
Wọ́n máa detain òun náà mọ́ bẹ́ẹ̀. Òun
Ọmọ detain òun náà nílé débẹ̀ mọ́.
Òun náà lọ síbẹ̀.
Gbogbo wọn yẹn wọ́n máa sá láti yọjú báyìí torí wọ́n rí pé ojú ogun ti le. Wọ́n máa sá láti yọjú, àfi kọ́lọ́pàá bá pè wọ́n pé kó máa bọ̀.
Kò sígbà tó sì ní pé gbogbo wọn. Wọ́n sì máa pe gbogbo wọn.
Ó ti dójú ẹ̀ sẹ́yìn.
Wọ́n sì máa wà nù sẹ́ẹ̀lì. Wọ́n sì máa padà gbé Wùmí náà. Ìyẹn ó ṣùọ̀.
Ayọ̀.
Ẹ bá wo case.
Ẹ káàárọ̀ sà. Àmì sí yín lánàá o.
Kí ló dé àná nìkan? Ìyàwó mi dé.
Wàhálà.
Ìyàwó mi lọ travel, ìyàwó mi dé ni mo wá lọ gbé airport.
Mo wá dúró, mo wá sọ pé àbọ̀dà láti ò tí ì dé, bọ̀dà láti ò tí ì dé.
Olúwa ṣeun. Mi ti ẹ̀ lè wo orí TikTok kankan lánàá yẹn. Ah, mi ò kí láìkí ibi agbàgbàgbàgbà. Mo kàn wà lórí Facebook ni. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọkùnrin ẹkú lé ẹkú àfojúbà.
Ẹ kú ara ya ọkọ tó bá dẹ̀ mú bọ̀ ẹjọ́ o. Wọ́n ti fi mí bu yín sí yín ẹjọ́, èmi fẹ́ jẹ ọkọ tó bá mú wá ẹ bá ń gbé o.
Ta ló tún bu ẹ? Ta ló bu ẹ?
Èmi fẹ́
Ẹ ṣàfàwọn yẹn sílẹ̀ yẹ kó máa ráǹtì mi ò mi ì kó wọn jẹ rárá rárá.
Ẹ jọ wọ́n ní kinní kan tẹ́ ẹ̀, ah, bó mo ṣe fẹ́ kọ́ o, bó mo ṣe lè gbé mi fẹ́ dárúkọ ẹ̀ ní o. Àtọ̀lé tẹ́ ẹ̀, àtọ̀lé tẹ́ o.
Ẹ jẹ́ báyìí kọ́ báyìí bí àṣàbí tẹ́, àṣàbí kọ́ lélẹ́yìí o, kí lorúkọ àtọ̀ lé tẹ́.
Kàrímọ́tẹ́, Kàrímọ́tẹ́ o, àbùkù kọ Kàrímọ́, àbùkù kan o, Kàrímọ́tẹ́.
Ká dárúkọ ẹ̀ ní kó má ní dájú.
Èmi máa dárúkọ ẹ̀. Mọ́tò mi wà nínú kíní mi kọ́ làwọn kò gbé síta yí àbá.
Èwo làbọ̀rọ̀ dárúkọ ẹ? Ẹ dárúkọ ẹ dànù, níbo ni mo ti ráyè òṣì?
Àtọwọ́ àtọrúkọ ẹ̀ kò ní dá fún.
Dárúkọ ta ni tí ó wàá sáwọn tó ń bẹ̀ mí?
Rárá rárá rárá, ẹ má sọ bẹ́ẹ̀, Kàrímọ́ kọ́. Ẹ mọ́mí.
Omíyalé.
Omíyalé, omíyalé tẹ́.
Omi yalé tẹ́ o, orin ẹ̀ máa jáde. Ẹ fún mi lórí, ẹ tí ń fún mi ní inspiration, orin ẹ̀ máa jáde.
Lọ́wọ́ gbogbo wọn.
Ẹ dúró, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Bọ́dà láti mo bá rí kí lorúkọ àti Yétúndé Adams ló bá bẹ̀rẹ̀ sí ní ké lọ́dọ̀ kínní ní ẹ̀yìn. Ah, gbogbo wọn lọ sí ìdí ẹ̀ lábúbọ̀dà láti nítorí ẹ̀ abúbọ̀dà.
Ẹ wàá lè record yẹn, irú àwọn yẹn ló yẹ kẹ́ ẹ record. Ẹ lè record.
Bọ́dà láti mi ìwọ́n bá ṣe ń record ni mi ìwọ́n bá ṣe ń record.
Ẹ hold on, Alabama, hold on jọ, voice ẹ bo gbogbo wọn mọ́lẹ̀, hold on.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ẹ bàbá mi pẹ́ lókè màá tó bọ́lẹ̀ ń sìn. Ẹ dúró sí Kàrímọ́ kì í sùn ni ṣé kò kì í rẹ́ni bá sọ̀rọ̀? Ẹ rí bó ṣe rí jọ̀nàjọ̀nà ni. Ẹ rí bó ṣe rí jọ̀nàjọ̀nà, ẹ wo orun orí ẹ̀, ẹ wo orun orí ẹ̀ bó ṣe rí. Tí gbogbo ẹ̀kẹ́ ẹ̀ ti pápó tí kò ní sinmi lórí ọ̀rọ̀ bọ̀dà Làtí, kò lè sọ̀rọ̀ méjì, bọ̀dà Làtí ni, bọ̀dà Làtí ni, bọ̀dà Làtí ni, ó máa kú.
Ṣé mi tiẹ̀ wá rí tiẹ̀ rò ń bì báyìí ni? Ṣé mo rí tiẹ̀ rò?
Àtọ̀lé, àtọ̀lé olóògùn.
Ẹ tiẹ̀ dún lọ, ṣé mo tiẹ̀ rí tiẹ̀, mo rí tiẹ̀ rò ń bì báyìí tó ń bú mi, tó ń bú ìyàwó mi?
Tó ń bu yín, tó ń bu yín, tó kò sẹ́ni tó rí tiẹ̀ rò ó lọ ṣì. Ẹ jẹ́ kémi bọ́lẹ̀ jàre ká Ẹ jọ sáà mo tún
All right. Ẹ káàsán. Hold on, Ayọ̀. Hold on, Ayọ̀.
Bọ́dà Láti o, ẹ máa ń sọ̀rọ̀. Ṣé rí àwọn tó ń gbìjà yín? Àwọn tó ń gbìjà yín, wọ́n pọ̀ ju àwọn tó ń ṣọ̀tẹ̀ yín lọ. Ẹ máa ń sọ̀rọ̀. Mo ní àwọn mọ́ǹchì kan lọ́wọ́ tí n bá tẹ̀lé ẹ̀ sí yín. Gbogbo wọn tó bá padà wá sí platform yìí, a máa fi pè lé wọn ní òrò lọ́ máa fi lé wọn. Gbogbo wọn ti ń sunkún kiri, ó ti fi wọ́n pa á. Àtọmọ tí àtàntí Yétúndé àti mọ́mí Àdùfẹ́, ó ti fàyè wọn jẹ́ lórí black app.
Irọ́ ni.
Bàbá tí ẹ má sọ̀rọ̀, àwọn tá à ń gbìjà yín, ó pọ̀ ju àwọn tó ń ṣọ̀tẹ̀ yín lọ. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
Ó ti dójú ẹ̀ sẹ́yìn.
Ọmọ tó ń sábà, ọ̀rọ̀ la máa fi lé wọn lọ.
Tí wọ́n ti rí kankan.
Ó ṣe gan jàre, ó ṣe.
Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gba prayer yìí, ẹ jẹ́ ń gba prayer yìí. Ìyá tó máa ń ṣe prayer fún mi ti ń pe ẹjọ́. Mi ò ní dákẹ́ o. Ẹ ti ní kí n má sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀ tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ẹ jẹ́ ń pe mọ́mí wa ìpadà kan ṣe prayer fún wa. Mi ò ní dákẹ́ o. Àbẹ̀ sọ́rí, mo ti dákẹ́ o. Ẹ jẹ́ ká gba prayer yìí. Ó ṣe pàtàkì. Prayer yìí ṣe pàtàkì. Àmọ́ mi ṣe ẹ ra mà.
Ọkọ ọba kó gbà fún wa.
Àmín.
Ẹ̀mí àwọn wòlíì tó kó gbàdúrà fún yín.
Àmín.
Ọlọ́run tó ń gbé ní pẹpẹ, Ọlọ́run tó gbé ní àpótí ẹ̀rí fún ìyàn, ọba àwọn ẹni mímọ́ tó mọ iye àwọn ìràwọ̀, Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù, Ọlọ́run gbogbo àgbáyé, òwò ẹni fún orúkọ rẹ, ẹ̀mí mọ́kàn gbàdúrà fún yín.
Àmín.
Àti.
Rí àti gbogbo ìdílé yín, ọmọ ẹ̀yìn ní ọkọ aya ní gbogbo ohun tó wà lára ayé àtọmọ ara àtọmọ ẹ̀mí àti gbogbo àwọn panelist ọ̀run kó dáàbò bò.
Àmín.
Èyí tó kù tọ́dún ìgbà fi parí láti mọ́dún tuntun, ibi ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni ní gbogbo yín.
Àmín.
Ayọ̀ Ọlọ́run, àjọ ìjọ tó rí ọ̀fẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú ìdílé yín.
Àmín.
Ẹ ní dààmú o. Ebi àárọ̀ ọ̀sán alẹ́ ò ní pa yín.
Àmín.
Ẹ ò ní jìyà.
Àmín.
Ìyẹn níyà ò ní jì sí yín.
Àmín.
Ọlọ́run yóò dì í mú lópin.
Àmín.
Ẹ̀lẹ́fà.
Àmín. Ẹ ṣé.
Bàbá mi, ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́ bàbá.
Ọlọ́run á ṣàgbára dọ̀tun.
Mo kí yín. Ẹgbẹ́ àwọn yín kí pé ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé mà.
Bàbá, lọ́nà Ọlọ́run bá ní kò rí bẹ́ẹ̀, máa sọ pé Ọlọ́run sọ pé kò rí bẹ́ẹ̀. Bàbá, mo sọ fún yín pé ẹ dúró, ẹ gbọ́ mi, ẹ dúró tán. Ojú kò pẹ́ mọ́ bàbá, lójú èèyàn ló pẹ́. Bàbá yóò wà nígbà kankan. Tí ò bá rí bẹ́ẹ̀, máa sọ pé Ọlọ́run sọ pé òun ò máa níṣẹ́ náà. Ó ní ọ̀rọ̀ tó bá ti ẹnu òun jáde, ó ní kò ní lọ láì ṣẹ. Ọmọ yìí máa rí justice bàbá. Tí wọn ṣùgbọ́n mo tó ń bẹ̀rù ẹ̀kọ́ tọ́lọ́run ní kì í bẹ̀rù ẹ̀kọ́ sí. Ẹ fi òwe lẹ́kọ̀ọ́ pupa, ẹ fi dí etí méjì, ẹ máa wò, ẹ ṣe ọkàn ọkùnrin. Ẹ gbọ́ mi bàbá, justice máa wá sí ìṣe.
Àmín.
Lágbára náà.
Àmín mà.
Bẹ́ẹ̀ ni ọgbọ́n.
Ẹ ṣé gan ma.
Bẹ́ẹ̀ ni àwọn màlẹ́kà sọ.
Ẹ ṣé gan ma.
Ìfìfẹ́ sí o.
Ẹ ṣé mà.
Gbogbo àwọn fẹ́ nínú ìlú ẹ bá mi kí gbogbo máa síbẹ̀.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé mà. Thank you ma. Ọlọ́run á ṣàgbára dọ̀tun mà. Ẹ̀hẹ́n, ẹ̀yin tèmi. Ẹnu ó ti di Naija.
Ìjọba power tap o.
Dé Naija.
Olórí ẹbí, ẹ káàárọ̀ àbẹ.
Ẹ káàárọ̀.
Ẹ máa ṣe wà.
Ṣé wà.
Mo kí gbogbo ilé o. Olórí ẹbí, ẹ ṣe favour kan fún un. Ẹ má sọ̀rọ̀ ọmọ yìí nípa ìmọ̀, ó wà very very irrelevant.
Ẹ hold on, di Naija, ẹ hold on ma. Ẹ hold on.
Ẹ ló bọ́dá láti.
Jẹ́.
Àwọn tó ń bá yín jà, wọ́n mọ̀ sí tọ́ nínú wọn. Lẹ́yìn tó ń bá jà, wọ́n yọ owó yìí ni. Ìrédé ìrédé o, ìrédé ìrédé o, olórí ẹbí ẹ̀ máa fòyà, ìrè wọlé dé. Ẹ wọ́n bẹ́ẹ̀ ayé wọn ti bàjẹ́, káfún wọn ti dàrú.
Irọ́ ni.
Ẹ máa ṣe fàájì yìí lọ. Wọ́n sì rí nǹkan kan.
Tábà tí ṣọ̀tẹ̀ tó bá jẹ́ pé àṣe lórí ọ̀tẹ̀ dínájà, tá a ṣe lórí ọ̀tẹ̀ tó jẹ́ pé lórí òdodo ni mò ń ṣe, àdàbí tí n bá ṣe lórí òdodo, àdàbí tí n bá ní èrò burúkú lọ́kàn fún justice for Mohbad lọ́lọ́run ò ní dá mi lẹ́bi. Àdàbí tí n bá ní èrò burúkú lọ́kàn lórí ẹ̀, mi ì ní èrò burúkú lọ́kàn ẹ̀, wàláhí Ọlọ́run rínú mi.
Kò wà relevant, wọn ò wà relevant, wọn ò wà relevant.
Rárá tí ẹ má dara yín láàmú, ẹ fi àwa lẹ̀.
Lórí ẹbí, ẹ má wọrí, ẹ wò ó, ẹ sọ nǹkan míì. Sẹ́yìn orí pẹ́yìn kan ṣe ń fresh lẹ́nujọ́ mẹ́ta yìí ni ẹ rí, ẹ notice ni, ẹ rí bójú yín ṣe ń tán sí ni, ẹ rí báwọn ọrùn yín tó ṣe ń funfun yẹn, ẹ rí bó ṣe ń dúdú padà ni. Ẹ kàn lọ darúgbó ọ̀sán gan ẹ lórí èṣù òwò bàtà. Ẹ má dára yín dá, ẹ jẹ́ ká mú nǹkan míì sọ. Ó ṣàárọ̀ kùtùkùtù bàbá, ẹ ṣáà máa wòran tì yín abẹ́gbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á máa wòran onísùúrù ló fún wàrà kìnìún. Bàbá, ẹgbẹ́nu bẹ́ẹ̀, ẹ já sọ nǹkan míì.
All right.
It's as simple as that.
Ẹ ṣé gan, thank you.
Ẹ káàárọ̀, ẹ káàsán, akọjọ mẹ́ta. Olórí ẹbí, ẹ fi àwálẹ̀ fún wọn, wọn lè nothing. Ó ti sú bó ṣe wà yẹn. Ṣé lérí 100,000 tó fún yín tó ń jam tọ́ káàkiri, 100,000 tí ò gba 40K sẹ́fà, káwá calculate ẹ̀ ní dọ́là, ẹ̀rí kó ti tẹ́. Àwọn alátẹnujẹ tó jẹ́ pé ojú kòkòrò, ojú kòkòrò, ebi nà tí wọ́n jọ tẹ̀lé, sáwọn náà ò ti lulẹ̀ báyìí. Ṣé mo pè é níjọ́ kí mo sọ fún yín pé lérí ọ̀rọ̀ ọmọ burúkú, ọmọ òṣì, ọmọ òṣì, pé God protection ó block mi. Ìtìjú ti dé bá wọn báyìí, ìtìjú ó ti dé bá wọn.
Mọ́mí Akínsọ̀yà, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ mọ́mí Akínsọ̀yà. Ẹ ṣé gan, ẹ kú àṣọwọ́ sí ojú òní tíyan, Ọlọ́run ní dalẹ̀ yín rú. Mọ́mí Akínsọ̀yà, Ọlọ́run ní dá lé yín rú, ilé yín àtọ̀nà yín ò ní dàrú. Ilé yín tó ń dùn yìí, ó máa dùn kálẹ̀ ní lágbára Ọlọ́run. Ẹ ní rí bànújẹ́ lórí ọmọ, ẹ ní rí lórí ọkọ. Nǹkan yín tó mí àti tí ó mí, Ọlọ́run ní fi dà yín láàmú. Ẹ ṣé gan. Mo really appreciate support yín lórí platform yìí. Thank you very much. Ẹ ṣé gan mọ̀. Ẹ dẹ̀ bá mi kí daddy, ẹ bá mi kí daddy tán máa ń lẹ̀ mọ́ yín pẹ́kípẹ́kí.
Mo wà, mo wà, mo wà ń bí o.
Ah, daddy, ah, ẹ ti ẹ̀jà sọ̀rọ̀.
Ah, nǹkan kan tí mo ní nìyẹn. Ṣe rí ẹgbọ́n eléyìí o, àwọn ikú tí wọ́n sọ̀rọ̀ yẹn, tí wọ́n sọ pé ká má sọ̀rọ̀ dárúkọ, lóòtítọ́ ni, nítorí pé kí ni kò jẹ́ mọ́ nǹkan kan àtòun àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín o, reference point ni wọ́n jẹ́. Tá a bá ń porí ajá, a máa porí kòkò tí wọ́n fi sè é. Reference kò sí bá ṣe máa sọ̀rọ̀ tí ò ní tabà wọ́n. Ìyẹn ò mí pé a kà wọ́n kún nǹkan kan, wọn ò já mọ́ nothing, wọn ò já mọ́ nothing. Kò sí bá ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ ká sọ nítorí pé kí ni àwọn èèyàn kan wà ní group yìí o, tẹ́ ẹ bá tú wọn lẹ̀, wọ́n á yàkàyàkà Kàrímọ́ àti gbogbo àwọn ẹbí ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe moderate wọn yẹn, a kàn lè rí fáàsì wọn. Yẹn ò mí pa màmá sọ̀rọ̀ sí wọn ò já mọ́ anything.
All right.
Ẹ jọ, àwọn tó wà lẹ́yìn yìí ti pọ̀ jù.
Ẹ ṣé gan ma.
Wọ́n ti pọ̀ jù.
Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Ẹ ṣé sà. Hello.
Please, olórí ẹbí.
Ẹ hold on, Queen Drama, mo ń bọ̀. Drama Queen, I'm coming. Hello.
Ẹ ra sàn. Ẹ rà láti. Ẹ rà pé ńgbà míì téèyàn bá ń ṣe nǹkan lórí òótọ́, àwọn ọmọ aráyé á máa wò bí ìkà ni. Ṣé wá ní gbogbo àwọn tẹ gbójúlé pátápátá, ọ̀dàlẹ̀ ló pọ̀ jù nínú wọn. Ṣé ní tọ́lọ́run bá máa fi àwọn ọlọ́tẹ̀, tọ́lọ́run bá máa fi wọ́n ṣẹ̀sìn, ó máa ń dàbí bí àlá ló ṣe máa ń rí. So at times when you see people talk, ẹ máa wò pé ṣé èmi náà ni.